Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìgbà táwa lọ́mọ́wọ́, àwọn ọ̀tá gbà wá pé ikú ò pa wá. Arákòrò délé olódì, àwọn tí ò fẹ́ ká wá yẹ ara o. Bàbá ṣọ́ wa o, oore rẹ̀ yìí kò máa lákàwé. Láti rákòrò títí dọmọ ìrìnsẹ̀, Ọlọ́run ló ṣọ́ wa. Títí àfiwá dàgbà lágbà o. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo wá rí i pé Ọlọ́run ga òkú pọ̀. Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi, mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó,
Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga. Ìgbà tí mo rò ó,
Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó,
Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. Ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kéwu ayé fò mí dá. Ìyà tó jẹ wá yọ̀ mí, kò jẹ́ kó jẹ wá gbé ó bàbá ò ṣe. Àpọ̀mọ́ máa wẹ̀yìn, olùṣègùn fún ní Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé mi ró, ènìyàn lè ṣe yí o àfiwọ́. Ó gbé wa sókè gogoro, òṣùbà rẹ̀ rèé ó bàbá rere. Èyí ni mo ṣe ṣírò fún títí, ọgbọ́n orí mi ò gbé. Ìgbà tí mo rò ó,
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Mo rí pé ó ga,
Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga.
Jésù Kristi olùgbàlà rere.
Ìgbà tí mo rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi.
Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀. This is to say our congratulations to Yomi Fabiyi, that's my own brother. So, congratulations. On a day like this, I like so many people to know that you are my blood brother. People might be like, What is she doing here? Okay, maybe she's invited. She was invited, and that's why she's here. No, I am here because I have to be here. Yeah, he's from my bloodline. He's my brother. He's my younger brother. Yes, and I mean it. It's not a RNG something. It's been my brother. Wọ́n jọ tọ́ wa dàgbà ni. Ọmọ ibì kan náà ni wá. Bàbá tèmi lẹ̀gbọ́n, bàbá tiẹ̀ làbúrò. So ọmọ ìyá ọmọ bàbá ni wá. Ó ṣé Ọlọ́run, ìwọ ló jẹ́ kéwu ayé fò wá dá. Ìyà tó jẹ wá ń jọ́ sí, o ò jẹ́ kó jẹ wá gbé o bàbá ò ṣe. Àpọ̀mọ́ máa wẹ̀yìn, olùṣègùn fún ní Ọlọ́run ìwọ ni. Ìwọ ló gbé mi ró, ènìyàn ò lè ṣe yí o àfiwọ́. Ó gbé wa sókè gogoro, òṣùbà rẹ̀ rèé ó bàbá rẹ̀. Èyí ni mo ṣe ṣírò fún títí ọgbọ́n orí mi ò gbé. Ìgbà tí mo rò iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga bàbá. Ìgbà tí mo rò ó,
Iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. Mo rí pé ó ga, mo rí pé ó ga, mo rí pé ó ga púpọ̀.
I have just only two brothers in the drama, what is it called? Movie industry. I have Yomi Fabiyi and I have Yomi Fash-Lanso from my father's mother's side. So I have In case you don't know, I'm just telling you now. Hallelujah. Hallelujah. Ni wọ́n máa kọ. Hallelujah. Sí wọ Ọlọ́run mi. Orin hallelujah ni yóò gbẹ̀nu mi kan. Hallelujah. Hallelujah. Ni wọ́n.
Ṣé Jesus. Mo dúpẹ́. Mustapha, thank you. Àìlètúwà ó ti wà kó tó dá ọ̀run. Tẹ́lẹ̀ rí ni àti títí lọ ni. Ẹni nígbà tí ò ní bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ ni kò lópin. Mo júbà àkọ́dá ayé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.